Amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri, a kí yín, a kú ìlú wa yìí, kòkó nílé mọ́ wa lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Star Times, ní nígbà tí bí a kí yín ní Èkó, ní Ìbàdàn, ní Àkúrẹ́, lóṣogbo káàkiri, a kí yín. Ẹ̀yin tó jẹ́ wípé orí ẹ̀rọ ayélujára náà lẹ tí ń wò wá káàkiri, tẹ́ wà lókè òkun, nílùú Amẹ́ríkà, ní United Kingdom, ní Europe káàkiri, a kí yín. Ètò tẹ́ fẹ́ràn, tẹ́ sọ pé bá ṣe máa ń gbé àwọn bàbá àti àwọn màmá, bá ṣe máa ń gbé wọn wá ń pé ní yóò máa ń dùn. Ara ẹ̀ ni a tún fẹ́ bẹ̀rẹ̀ lénìí báyìí. Ẹ wá nǹkan fìdílé torí kí ni ẹ máa gbádùn ara yín gidigidi gan. Ilé Ifẹ̀ la wà, Ilé Ifẹ̀, kí kábíyèsí wa Ọ̀jájá, kábíyèsí kádé pẹ̀lú bàtà pẹ́ lẹ́sẹ̀, a kí yín. A wà ní ọ̀dọ̀ bàbá wa, bàbá wa olóyè ni wọ́n. Atẹ̀lé máa kà lọ. A lè ké bàbá ní pé ọmọléèwé ní bàbá, a lè bàbá ní pé olùkọ́, a lè máa pè wọ́n lọ àgbà eléré, dẹ̀ tún ní bàbá. Kọ́lọ́run máa pa wọ́n báyìí, torí pé kí ni, wọ́n ti múnú wa dùn dáadáa. Ọlọ́run ò dẹ̀ ní bà wọ́n nú jẹ́. Ọ̀dọ̀ bàbá wa la wà, bàbá wa Dr. Kọ́lá Oyèwọ̀, mo kí yín sà.
Wo yín lẹ tún mọ̀, tẹ́ bá ti rí mi lẹ mọ́ ń béèrè pé bàbá àti ẹ̀rí yín mọ́ nínú móhùnmáwòrán. Àgbàlódé ni mo mi ń fẹ̀sọ̀ rìn bí orin ẹ̀gbọ́n Túnjí Oyèlànà. Mi ò lè máa ṣe àwọn iṣẹ́ tí mo lágbára láti ṣe bí ìgbà tí mo ṣe mákò nínú kò ṣeé gbé. Mi ò kò ságbára tá a fi lè ṣe gbogbo yẹn mọ́. Èyí tá a lè ṣe ní jẹ́jẹ̀jẹ́ lókù tá à ń ṣe.
Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ sà. Bàbá, wọ́n á máa wò yín lé ń pé fọ́wọ́n tí wọ́n bá mọ̀ ń pé orí àga tẹ jókòó lé yín pé, bí àga olóyè, wọ́n dẹ̀ tún rí nǹkan tẹ dì mọ́ tún rí lẹ́ẹ̀kan rí pé fọ́wọ́n tí wọ́n bá mọ̀ bàbá, ẹ tún bá mi ṣàlàyé ẹ̀ fún wọn bó ṣe jẹ́ pé ẹ jẹ́ gangan sà.
Ẹ ṣe rí ní tí mo mú dání yìí? Ìléwọ́. Ìléwọ́ tí ọlọ́ba lé fún mi nígbà tó fi mí jẹ balógun nílùú ọba ilé nílùú mi, òun lélẹ̀. Ìlẹ̀kẹ̀ tí mo fi joyè rèé. Ọ̀rẹ́ mi kan ló ṣe àga yìí fún mi tó kọ ìjókòó Kọ́lá Oyèwọ̀ Balógun ọba ilé. Ó kọ sí, ó gbé fún mi, ó fi ṣe ẹ̀bùn ọjọ́ ìbí ló fi ṣe fún mi nígbà tí mo pé 70 ọdún. Bó ṣe jẹ́ nu. Ó yàtọ̀ fáwọn èyí tá à ń lò tá a fi ń ṣeré o. Gbogbo ohun tẹ́ ẹ bá rí lára mi báyìí àti tí mo jókòó lé, original ni.
Kò ń ṣe yẹn. Bàbá, torí mo mọ̀ pé Kátólíìkì ni yín.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ káwọn èèyàn náà máa wò ó pé, bàbá jẹ́ Kátólíìkì, wọ́n sọ ń pa oyè nǹkan kan mọ́ra. Ẹ tún bá mi yànnàná ẹ̀, ṣé kò dira wọn lọ́wọ́? Ẹ pé Kátólíìkì tẹ́ tún joyè. Fọ́wọ́n tí ò bá yẹ, tún bá mi ṣàlàyé ẹ̀ fún wọn sà.
Oyè tí mo jẹ, oyè ìlú ni. Nínú àwọn afọbajẹ méje tó wà ní ọba ilé, ọ̀kan ni Balógun jẹ́. Oyè ìlú ni mo jẹ́ o. Kò ní í ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe o. Oyè mi kò papọ̀ mọ́ ìṣẹ̀ṣe. Ìjọ Àgùdà, ìjọ Kátólíkì ni mí láti ilẹ̀ wá ni mo sì wà títí dè ní ọ̀la. Àwọn ọmọ mi, àwọn ọmọ ìyàwó mi, wọ́n tiẹ̀ máa ń sọ fún mi pé wọ́n máa ń pè mí Bàbá Balógun oní rosary. Torí wọ́n mọ̀ pé mi ò ní nǹkan mi, kí n ka rosary tí n bá jí láàárọ̀, kí n ka rosary, kí n gbàdúrà sí Maria kó bá mi bẹ ọmọ rẹ̀ kó síjú àánú wò mí. Ó tán, mi ò, kò sí nǹkan mi jù bẹ́ẹ̀ lọ. Balógun oní rosary ni o, kì í ṣe balógun tí ó ń gbẹ́bọ rẹ̀ oríta o.
Tó ń tán kan lá.
Tán nǹkan kan lá òun o. Wo, bẹ́ẹ̀ orí mi rè. Ẹ lè rí ìkóbẹ́rẹ́ ń bẹ. Ẹ lè rí gbẹ́rẹ́ ń bẹ.
Ẹ ṣé bàbá. Bàbá ní kásáré mu pápàpá tó níbi tá à ń lọ ṣìṣe bàbá. Níbo ni ẹ ti ṣe kékeré yín sà? Níbo lẹ ti bẹ̀rẹ̀ kékeré yín gangan?
Ìlú Ọ̀bà Ilé la bí mi sí ní ọdún 1946. La bí mi sí ìlú Ọ̀bà Ilé ní ọjọ́ 26 oṣù kẹta ọdún 1946 la bí mi sí Ọ̀bà Ilé. Ibẹ̀ náà mo ti bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo sì wá parí ẹ̀ sí Òṣogbo. Catholic Church, Catholic School ni mo lọ lọ́bàálé. Òun náà ni mo parí ẹ̀ sí ní Òṣogbo ní St. Benedict Catholic School. Mo tún wá tẹ̀síwájú, mo lọ sí St. James's Secondary Modern School tó jẹ́ ti Catholic náà. Ìgbà tí mo wá jáde, ni mo wá rí wípé Wọ́n ń fẹ́ àwọn èèyàn tí ó wà ṣiṣẹ́ tíátà, tí ó wà kọ́.
Bàbá, ẹ má bínú, kẹ́ tó dé bẹ̀ yẹn, ó pẹ́ díẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ school, tó bí ọmọ ọdún 9 àbí nǹkan. Kí ló dé tó pẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ọdún 9, mo pọ́dún 9 kí n tó bẹ̀rẹ̀ o.
Kí ló dé, bàbá?
Ṣé ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, wọ́n ń sanwó ni. Wọ́n ń sanwó ni. Bàbá mi ò sì bí ò kà sí ni, bí ò ráyè gbogbo wọn yẹn ni. Wípé ó bá ti jí láàárọ̀, oko ni. Ṣùgbọ́n nígbà tí Awólọ́wọ̀ wá bẹ̀rẹ̀ ìwé ọ̀fẹ́ ní 1955, àwa la jẹ́ ìpìlẹ̀. Àwa ni wọ́n kọ́kọ́ gbà gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ní 1955, Free primary school.
55.
Àwa ni. Mo ti pọ́ ọmọ ọdún 9 gbà yẹn ni mo bẹ̀rẹ̀.
Ẹ tó bẹ̀rẹ̀. Tó yẹ pé ọmọ ọdún 2 kan ti bẹ̀rẹ̀ ilé ìwé sí.
Ní ìsìn, ọmọ tí ò tí ì já lẹ́nu ọmú ní ìsìn, wọ́n ń gbé lọ sí ilé ìwé.
Bàbá, ẹ máa ń dárúkọ bàbá kan, Kúnlé Ọláníyàn. Tẹ bá ti ń sọ, ẹ máa ń sọ pé ó ní ìgbésẹ̀ tó gbé.
Ẹ ṣeun. Ẹ̀gbọ́n wa, ó sì wà láyé dìsìn yìí o. Kúnlé Ọláníyàn, iṣẹ́ tíṣà ló ń ṣe ńgbà yẹn. Tá bá ti di inú holiday, á kó wa jọ, á kọ́ wa ní eré, á wà máa ṣe kiri ẹsẹ̀ kúkú, gbogbo àwọn ìletò tó yí ọ̀bà ká, bí ìlú, bí Èkó Èndé, Èkó Sìn, Fàjì, gbogbo ẹ̀ la máa ń ṣeré lọ. Tí holiday bá tún ti ṣe, àtúntún ká kálukú á padà sí ibi tó ti ń kàwé. Ibi tí mo ti bẹ̀rẹ̀ gan-an nìyẹn. Tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tí mo wá jáde modern school yẹn ni mo wá rí wípé wọ́n fẹ́ gbàyàn ní Oyin Adéjọbí theatre. Ah, èmi náà bá yà sọ pé mo kọ̀wé lọ. Wọ́n sì pè wá fún audition. Mi ò mọ̀ bí mo ṣe lè pe audition ní Yorùbá, fún ìdánrawò. Nígbà tí mo sì ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, tí mo ti ń ṣe láti kékeré sí gbogbo ohun tí wọ́n ní á ṣe. Torí ní ayé ìgbà yẹn, ẹni tí wọ́n bá gbà síṣẹ́ tíátà, nǹkan mẹ́ta ni. O lè jó, tó ò bá lè jó, o lè lùlù, o lè kọrin, o sì lè ṣeré orí, o lè act, o lè ṣeré dáadáa, ojú ẹ̀ á dá, o ní jẹ́ ẹni tó ń tijú tó bá rọ́pọ̀ èèyàn. Nǹkan mẹ́ta yẹn ni. Wọ́n sì dán wa wò, mo yege. Mo bá bẹ̀rẹ̀ iṣẹ́ ní January 13, 1964.
1964.
1964 ni mo bẹ̀rẹ̀ sí bá bàbá Oyin Adéjọbí ṣiṣẹ́.
bẹ̀rẹ̀ sí bá wọn Ibi tẹ́lẹ̀ yẹn Bàbá, mo ti ṣe fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé abẹ́ ọmọọba Prince Oyin Adéjọbí ni. Mo dẹ̀ mọ̀ kí nǹkan kan ló wà. Gbogbo wọn ló máa ń kọrin. Kódà yẹ Òṣogbo wọn kọrin fún wa, bàbá Tàfà wọn kọrin. Ẹ̀yin náà ẹ má bínú sá o. Ẹ máa fẹ́ kẹ́yìn náà tún láàárọ̀ wọn ni tẹ máa ń kọ́ ńgbà yẹn. Màá tún fẹ́ máa kọ́kọ́ ará alẹ́ náà kọ́ lè gbádùn yín sá.
Ṣé rí nígbà yẹn, orin la fi máa ń ṣeré. Àì sọ lọ́rọ̀ ẹnu bí mo ṣe ń sọ̀rọ̀ ẹnu yìí. Bí eré wa tí a máa ń tẹra mọ́ ṣe jù ńgbà yẹn ni Orogún Adédigba. Orogún Adédigba. Ẹni tó jẹ́ n ta lè pè ní lead role, Adégbìndín là ń pè. Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, tá bá ti jójó opening glee, tá a kọrin, tá a jó tán, a wá bọ́ sórí ìtàgé. A ní, mo kí yín gbogbo ènìyàn ọlọ́lá gbajúmọ̀, orúkọ mọ́ lọ́wọ́, ẹ foríjì mí o. Ẹni tó mọ̀ mí kó tún mi wò, ẹni kò mọ̀ mí kó máa gbọ́. Èmi l'Adégbìndín, ọmọ ọba Dàńsákì. Èmi lọkọ Ṣẹ̀gilọlá, èmi lọkọ Ládèbó, èmi lọkọ Àwẹ̀lé, olóṣùnlẹ̀ṣẹ̀, àfojú fọkàn mọ́ra. Ẹni tó mọ̀ mí kó tún mi wò, ẹni kò mọ̀ mí kó máa gbọ́. Èmi l'Adégbìndín, ọmọ ọba Dàńsákì. Bí ó ṣe fira rẹ̀ hàn nù, tí a ń pè ní introduction ara rẹ̀ pé àwọn ìyàwó rẹ̀ náà, bí wọ́n bá wá ń ra ọjà, wọ́n wà dágbére fún àwọn ìyàwó rẹ̀, Ṣẹ̀gilọlá àtọládèbó. Ọkọ wa kú òwúrọ̀ o, olówó orí wa. Ọkọ wa kú òwúrọ̀ o, olówó orí wa. Ẹ kú ìdájí o lọ́jọ́ òní o. Ojúmọ́ tún mọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, àwa foríbalẹ̀ fún ọ o.
Ká tó jáde lọ, ìbà orí adé, ọmọ ọba Dàńsákì, àjúbà rẹ̀ o. Ká ṣòwò ká bóde pàdé, kájé ó wọgbà wa, àwa ń lọ o, ó dìgbà ọkọ wa. Bí wọ́n ṣe kí ọkọ wọn láàárọ̀ nù tí wọ́n dágbére fún un páwọn rọjà.
Ẹ ṣé bàbá. Ẹ ara ilé iṣẹ́ ń gbádùn bàbá. School of Oyin Adéjọbí ní bàbá ò gbọ́dọ̀ gbogbo wọn tá ti bá sọ̀rọ̀ kan máa ń fún wọn bàbá fún ẹ. Bàbá, stage nígbà yẹn.
Stage ni o, kò tí ì sí ti ń jẹ́ sinimá ní gbogbo ìgbà yẹn. Tẹlifíṣàn gan ò wọ́pọ̀.
Ṣe máa wá ń ṣeré káàkiri nígbà yẹn láti ìlú kan sí ìlú kan, stage yẹn?
Àmọ́ tìlú kan bọ́ sílùú kejì ni. Tá a bá kúrò nílé báyìí, ó lè tó oṣù kan ká tó padà sóṣogbo. Ńgbà tí ó wá yá, láti January tí a ti bẹ̀rẹ̀ yẹn, October la tó láǹfààní láti ṣiṣẹ́ ní láti ṣeré wa ní tẹlifíṣàn. Tẹlifíṣàn ẹyọ kan yẹn náà sì ní WNTV, WNBS. Òun náà ni. Ó ní ọjọ́ tó Ògúndé máa wá, ó lọ́jọ́ tí Ògúnmọ́lá wa máa wá, ó lọ́jọ́ táwa máa wá, àwọn Oyin Adéjọbí theatre. Kò sì ṣe pé wọ́n ń gbà á lẹ̀, wọ́n ń tún bá a ti ń ṣe ni wọ́n ń wò nínú ilé.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́n wọlé. Bàbá, téèyàn bá wa, ẹ má bínú sà, tó bá di pé èèyàn wá di pé ó yẹ kó wá lọ ṣe mistake àbó ṣe nǹkan kan, kí ló báwo ló ṣe máa ń ṣẹlẹ̀ ńgbà yẹn?
Bẹ́ẹ̀gùn bá ṣubú, yóò sọ di dán ni. Eégún ṣubú, ó sọ di dán ni. A ti ṣe rìhásà gan o, ṣùgbọ́n èèyàn ò lè kọjá àṣìṣe. Bó o bá ṣàṣìṣe, ìwọ lọ́ọ́ mọ̀ bí bó ṣe ṣàtúnṣe rẹ̀ táwọn tí ń wò ẹ́ tí wọn ò fi ní mọ̀ wípé àṣìṣe kan ti ṣẹlẹ̀. Ó kúnra nǹkan tá à ń kọ́, kí la wá ń kọ́ tá a bá lè ṣe irú wọn.
Ẹ ṣé bàbá. Ṣé bàbá Oyin Adéjọbí, ṣé wọ́n ń sanwó fún yín gbà yẹn ni? Ṣé torí bí ó dà ń pé bí ọmọọṣẹ́ wọn lẹ jẹ́ ń gbà yẹn?
Wọ́n sanwó fún wa ní o. À ń kọ́ṣẹ́, a sì ń gbowó. Nígbà tí wọ́n gbà wá síṣẹ́, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa pé trainee actors. Wọ́n dẹ̀ ń fún wa lówó. Wọ́n ń fún wa lówó. Tá a bá lọ ọ̀dálẹ̀, wọ́n á fún wa lówó oúnjẹ. Tá a bá padà dé tóṣù bá parí, wọ́n á fún wa lówó oṣù.
Bàbá, ṣe lè rántí bí fọ́wọn aráalé tó ń wò àtàwọn ọ̀dọ́ bí èèlò lẹ̀ ń san gbà yẹn pọ́n fún yín sà, tẹ́ bá rántí?
Ẹni tá a bá lọ ọ̀dálẹ̀, sílè kan lówó oúnjẹ wa lójúmọ́.
Sílè kan.
Sílè kan, 1 shilling. Bóyá ní
Ó tó ná, kò tẹ̀ yé mi náà, ṣó tó ná?
Àtọ́ tí ẹ̀ ń pè ní 10 kọ́bọ̀.
10 kọ́bọ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kọ́bọ̀ tí ì wáyé ńgbà yẹn o. Sílè kọ́bọ̀ là ń ná o. Sílè kan, a sì inú ẹ̀ náà láti jẹun, láti ṣe gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Àìra omi, kò sí pé à ń ra omi ńgbà yẹn o.
Wọ́n máa ń fún yín lọ́fẹ̀ẹ́.
À mú mi ni o.
Níbo?
Níbi tá a bá ti jẹun láti mú mi lọ́fẹ̀ẹ́. Kò sí pé kínní bá a sì yálé pé ẹ dákun, ẹ fún wa lómi mu, wọn ò ní bù ú ń bẹ̀ ni. Àti pé omi tíjọba ṣe, ó wà ní orí títì káàkiri. O lè lọ bẹ̀ kó o ṣí, kó o mu, kó o fi abọ́ gbé, kó o mu tó ní mu. Àìra omi ńgbà náà.
Kò dàbí ìsìn jẹ́ pé káàkiri.
Owó tẹ́ ẹ fi ń romi ní ìsìn gan òjò owó tẹ́ ẹ fi ń ra oúnjẹ lọ ni. Ọlọ́run kó wa yọ ni.
Àmín.
Tí ó tù bá wa parí, àwa tá a ṣẹ̀ṣẹ̀, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà, pọ́n 3 ni à ń gbà. Pọ́n 3, which is £3. Èló ni pọ́n 3 ní náírà yín nísìn?
Ah,
Kò pọ́n 3 ni. Ó sì ń tó wa ná, à ń jẹun, à ń yó. Nínú ẹ̀ náà bá a ṣe ń dàgbà, à ń fẹ́yàwó. Ṣùgbọ́n báyé kì í ṣe pọ́n 3 yẹn náà là ń gbà lọ o. Bí ó ṣe ń ṣe náà lówó ń ga sí, lówó ń ga sí o.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ẹ mo mọ̀ pé ẹ pẹ́ ní ọ̀dọ̀ bàbá díẹ̀ yẹn, bàbá Oyin Adéjọbí.
Mo lọ́dún 9.
Ọdún 9 lẹ lò. Ẹ tún wá tẹ̀síwájú tó di pé ẹ wá di pé ẹ tún lọ tẹ̀lé àwọn ẹgbẹ́ kan, tó di pé ó dà pé ẹ tún wá dára Ifẹ̀ àbí nǹkan, fẹ́ kẹ́ bá mi yànnà bíbẹ̀ yẹn ṣe.
Nígbà tí àwọn tí Ọlárótìmí kó jọ ń gbà yẹn, tó pè wọ́n ní Orí Olókun Players, wọ́n wá ṣeré ní Ẹdẹ. Mo wá tà Òṣogbo lọ wò wọ́n. Mo wá rí ìṣọwọ́ ṣeré wọ́n wá wù mí gan-an ni mo wá sọ fún ẹnìkan tó jẹ́ ara wọn tí a ti mọra wa lọ́dọ̀ bàbá Oyin Adéjọbí, tó jẹ́ àbúrò fún Oyin Adéjọbí gan. Mo wá sọ fún un wípé ìṣọwọ́ ṣeré tiyín ó wù mí o. Ẹ dákun, ṣé ó ní wọn ò tí ì fẹ́ gbàyàn báyìí, yóò tó ní oṣù kẹfà kí wọn tó gbàyàn.
Bó ṣe di inú oṣù kẹrin, mo kàn kẹ́rù mi ni mo bá wá bá nífẹ̀ẹ́. Ah, Kọ́lá, kí ló wá ṣe? Mo ti dénú o. Ẹ̀ nínú oṣù kẹfà ni wọ́n gbà yàn, èmi ti dé o. Mo sì kó wá, mo sì wá bá nífẹ̀ẹ́, mo fi ìyàwó àtọmọ lẹ̀. Ẹ̀yin ẹ̀ sì wà níbí náà. Mo wá bẹ̀rẹ̀, mo ṣe audition. Wọ́n wá gbà mí síṣẹ́, mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní July 9, 1973 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Orí Olókun. Wọ́n ti di University of Ife Theatre nígbà tí wọ́n gba àwa wọlé. Wọ́n jẹ́ Orí Olókun Players mọ́, wọ́n jẹ́ University of Ife Theatre. Ọlárótìmí, kọ́lọ́hún fọ̀run kẹ́, òun ni ọ̀gá, òun ni director. Ọ̀pọ̀lọpọ̀ play rẹ̀ la máa ń ṣe. Àwọn tó wọ́n jọ wà ńbẹ̀ ńgbà náà lórí Olókun, Professor Akin Yuba, òun ló wà ní nípa ti music. Òyìnbó kan wà, obìnrin ni, Peggy Harper, òun ni tòní mọ́ kọ́ wa ní jó. Òun ló wà ní ìgbọnnu ti jó. Ọlárótìmí ní ti eré orí ìtàgé. Ọ̀gá Yuba ní ti music. Bí a ṣe ń ṣe nìyẹn títí títí títí. Ìgbà tí ó wá yá, Institute of African Studies ló ní ibi tá a wà ní orí Olókun yẹn ní Arubidi nífẹ̀ẹ́. Ibẹ̀ ní cultural center wa ńgbà yẹn tá a ti mọ̀ ṣe rehearsal, tá a ti mọ̀ ṣe play. Nígbà tí wọ́n wá kọ́ Institute of African Studies tán nínú campus nífẹ̀ẹ́, wọ́n wá kó wa kúrò ní orí Olókun, wọ́n wá kó wa wá sí inú yunifásitì ní Ifẹ̀. Ó ro wá lójú torí bẹ́ẹ̀ yẹn ti mọ́ wa lára, tá a ti lò bí ọdún 3 ń bẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ wa ládùúgbò. Ó ro wá lójú tó yẹ pé ìgbà tá a dọ̀hún yẹn tán, a tún máa ń padà lọ ṣeré ń bẹ̀. Gbogbo table tennis wa, nǹkan kan tá a mọ̀ gbá wà ń bẹ̀, torí tá a bá wà ní àsìkò ìsinmi, a máa ń ṣe gbogbo wọn yẹn kó tó di pé àwa mójúkó mẹ́ta kó pàǹdùkú wa, gbogbo ẹ̀ la kó lọ sí inú ọgbà yunifásitì. Bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé bàbá.
A sì A wá ń ṣe é lọ títí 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 tí nígbà tó yá, Ọlárótìmí ó kúrò ńbẹ̀, ó lọ sí University of Port Harcourt.
Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́. Harcourt.
Ó fi wálẹ̀, Ṣóyínká gbọ́wọ́ ẹ̀. Ṣóyínká òun ni ọ̀gá wa nígbà yẹn. Òun ló kọ́kọ́ kó wa lọ sí ìlú òyìnbó.
Nígbà yẹn.
Nígbà yẹn ní 1980 ló kó wa lọ sí, wọ́n ń ṣe Black Festival of the Arts ní New York City.
80.
Ó kó wa lọ, àwa náà lọ ṣeré, a lọ kópa ńbẹ̀, a sì rí kó tó dáa. Nígbà tó tún yá, àbúrò rẹ̀, Fọlábù Àjàyí, òun náà professor ní báyìí o, Amẹ́ríkà ló ń gbé, òun náà tún kó wa lọ. A tún lọ ṣe dance drama la lọ ṣe ńgbà yẹn torí oníjó lòun.
Dance drama.
Oníjó lòun. A bá ṣe ṣe nìyẹn. A tún padà wálé, a tún ń ṣiṣẹ́ wa lọ. Nígbà tó wá yá, mo ṣà ń wò wípé, ah, mo wà ní inú Yunifásitì, ṣé kò tiẹ̀ wá yẹ kí èmi náà ò jàǹfààní kankan nípa ìkàwé ni?
Inú ọgbà.
Ṣùgbọ́n mi ò jákúnra. Ìgbà tí jíjákúnra rẹ̀ ó wá dé ni àwọn tí nígbà tí Ṣóyínká wá lọ, àwọn tán gbọ́wọ́ Ṣóyínká, wọ́n wá sọ pé àwọn ò lè a lọ. Kí la ṣe? Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ kàwé, ẹ̀yin tẹ́ ẹ kàwé, ẹ̀yin oní modern three nǹkan kan náà là mọ̀ kó kiri. Ẹ má lọ wáṣẹ́ kọ́kọ́, ẹ má ṣe káfíńtà àbí tailor, ẹ má ṣe ń tẹ́ ṣe. Pé gbogbo yín là dá lẹ̀ tá a gbà wọ́n mí. Ṣùgbọ́n Ọlọ́run bá wa ṣe, wọ́n ti nǹkan kan wà tí wọ́n ń pè ní establishment. Wọ́n ti establish wa ní university as a staff, àti di staff, gbogbo ẹ̀tọ́ tí staff yòókù ní làwa náà ń gbà.
As a staff. Lẹ́ ń gbà.
So àwọn lè dédé fọwọ́ bí a lọ bẹ́ẹ̀ yẹn, ó ní process.
Process tó ìgbésẹ̀ tó máa gbé.
Wọ́n ó kọ̀wé títí tí wọ́n ó dín ó gbọ́, wọ́n ó set committee, vice chancellor ó gbọ́. Nígbà Ọlọ́run wà bá wa ṣe, Wándé Abímbọ́lá òní vice chancellor ńgbà yẹn. Là bá lọ bá a lóru ọjọ́ kan tá a parí eré.
La bá lọ bá ní quarters ní Visit Lodge. Nígbà tá a débẹ̀, àwọn tó wà lẹ́nu ọ̀nà, bàbá ti fún wọn ní àṣẹ wípé ẹni tí ń bá wá mi bọ̀, tí ò bá ti dọwọ́ délẹ̀, kó kọsẹ̀ sókè, tí ò mọ̀ forí rìn, tí ò sì mọ̀ fẹ̀yìn rìn, a jẹ́ pé kì í ṣe win, èèyàn ni, ẹ jẹ́ ó wọlé. Torí aago 11:30 ti lù lálẹ́, àṣà wọlé. Ah, ẹ káre, ẹ kú eré òní, torí bàbá náà wá wéré wa. Ẹ kú eré òní, ẹ ṣe la bá ní, ọ̀rọ̀ eré ọ̀nà ní í ṣe àbọ̀ ní bó ní í ṣe Fátómilọ́lá, ẹ sọ tẹnu yín. Ní Fátómilọ́lá ló wá jẹ́ agbẹnusọ wa. Ó ní bàbá wọn ní wọn ò lè á lọ. Àbá ní àá, kí lẹ ṣe? Kí lẹ ṣe? Láì gbogbo wa bá ní à, wọ́n là kàwé ni o, ni wọ́n fi fẹ́ lé wa lọ o. À, ẹ kàwé. Ṣé bẹ́rẹ̀ olóyìnbó ń bẹ́ẹ̀ ń ṣe tá à ń sì ń gbádùn rẹ̀? Ẹ kàwé. Bẹ́ẹ̀ bá tún kàwé ńkọ́? Ẹ mọ́ dán lóhùn, ẹ lọ mọ́ sí eyín. Kì í sojú tòun ni wọ́n fi lé yín lọ. Torí nígbà tí wọ́n ó kó yín jọ, Hezekiah Olúwasanmi ló wà ńbẹ̀ tí wọ́n fi kó yín jọ. Orúkọ rẹ̀ ti wọnú ìwé ìtàn wípé Hezekiah Olúwasanmi ló wà ńbẹ̀ nígbà tí wọ́n kó àwọn ọmọ orí olókun jọ. Kí wọ́n wá tún wá wọnú ìwé ìtàn wípé Wándé Abímbọ́lá ló wà ńbẹ̀ nígbà tí wọ́n tú wọn ká. Òní ẹ lọ́mọ ṣeré yín jàre, kò sí ẹni tí ó tú yín ká. A bá lọ ṣeré wa lóòótọ́. Gbogbo ìwé bí wọ́n ó ti kọ́ nǹkan kan, a mọ̀ wípé tó bá ti dọ́dọ̀ bàbá, bàbá ó gbẹ́sẹ̀ lé, kò ní jẹ́ wọn ó lé a lọ. Nígbà tó yá, mo wá ronú, mo ní, ọba kan mọ̀ ń bọ̀ wá jẹ tí ò ní mọ Jósẹ́fù. Ṣé Vice Chancellor kì í mọ̀ sóye àjẹ wọn? Wándé Abímbọ́lá ó mọ̀ lògbà tiẹ̀ tán, ẹlòmíì ó mọ̀ bọ́ bẹ́ẹ̀. Káwọn èèyàn ará bíi kan mọ̀ tó wú kíní ìdìde wípé ẹ lọ níṣẹ́. Ní ọ̀gá wa kan, Professor Fẹ́mi Ọ̀sọ́fìsàn, ó wá wá sí Ifẹ̀, ó wá ṣe nǹkan tán wọ́n máa ń pè ní sabbatical. Ó wá ṣe tí ó lọ́dún kan lọ́dọ̀ wa, ó wá ń kó wa ṣiṣẹ́, ó rí bá a ṣe jáfáfá ń di eré ṣíṣe sípa mèrè ṣe nǹkan kan, ó fẹ́ràn gbogbo wa. Ni a wá sọ fún un wípé ọ̀gá, ẹ kàn ń wò wá báyìí ni o, orí kìíní la ti dúró, ẹsẹ̀ wa ò tólẹ̀ o, àkíní ṣe ń tẹ̀sẹ̀ yìí ò tólẹ̀, ẹ wọ bàtà, àní kí n má sọ̀rọ̀ àwàdà, wọ́n ní wọn ò lè a lọ. Wọn ò lè lọ. Kí lẹ ṣe? Mo ní wọn láàmú àkàwé àwò, ẹ̀yin náà lọ kàwé. Mo ní ntẹ́ sọnù, ntẹ́ sọnù, ká lọ kàwé láago mélòó? Láago mélòó ni ká lọ kàwé? Mo bá délé, mo bá sọ fún ìyàwó mi, kọ́lọ́hun ó fọ̀run kẹ́. Mo bá sọ fún mo ní ẹ̀yin Ìjẹ̀bú bẹ́ẹ̀ lẹ́yìn ṣe mọ́ ẹ ronú báyìí. Adé kìíní à ń sọ̀rọ̀ tàì sọ̀rọ̀. Ọ̀gá Ọ̀sọ́fìsàn ó ní ká lọ kàwé. Ká lọ kàwé láago mélòó? Ó ní dákun ọkọ mi, kàwé, lọ kàwé. Bí ṣe ń ti ibi iṣẹ́ bọ̀ ńjọ́ kejì, ló bá gba fọ́ọ̀mù GCE, ló bá gbà wá fún mi o. Ó ní kí n má kà. A tún pe ọmọ kan ní Kẹ́mi, Kẹ́mi ẹrú ọ̀sán yìí. Kẹ́mi Kóyèjọ ló ń jẹ́ báyìí. Ọmọbìnrin ni. Òun náà wá sọ fún mi, ó ní Uncle K, ẹ kàwé. Ló bá kó àwọn ìwé kan fún mi. Ó ní ẹ bẹ́ẹ̀ bá ti ka eléyìí, ìwé tẹ́ ẹ bá pass GC, a jẹ́ pé kò sọpọlọ kankan nìyẹn o. Mo bá bẹ̀rẹ̀ sí múra. Mo bá ṣe GC, mo bá ní pépà 5. Pépà 5. Ah!
Ẹ tọ́ ọmọ ọdún mélòó ń gbà yẹn sà?
That was around 19, mo ti ń bá ń ṣírò rẹ̀ ni o. Láti 1946 dé 1990.
Mo gbádùn yín sà.
So mo bá, nígbà tá a lọ tá ibi hall tá a ti ṣèdánwò, àwọn ẹgbẹ́ ọmọ mi la jọ jókòó ṣèdánwò. Àwọn tí ò pass nígbà tọmọ mi pass gan ni o, tán wá tún ìdánwò ṣe. Torí àwọn ọmọ tèmi méjì ti pass tán ti jáde nígbà yẹn o. Ni àwọn tí ò pass tán wá tún ìdánwò ṣe ni wọ́n dá mi mọ̀, ni wọ́n wá ń ṣe, wọ́n wá rẹ́rìn pé bàbá, kí ni bàbá wá ṣe? Kí ni bàbá wá ṣe?
Mo mọ̀ pé
Ṣé lọ ṣe ń lù mí nàbí ibi tó ti mọ̀ yín náà lẹ ti ṣe?
Odùduwà College ni mo ti ṣe, èmi ò rèlú mi lọ ṣe o. Kíní ti yàn lójú ń bẹ̀ nígbà tí ìṣe pé olè ni mo fẹ́ jà, èmi ò rèlú mi lọ ṣe o. Mo bá ṣe ìdánwò, mo bá ní pépà márùn-ún. A sì ti ṣe, wọ́n ti fi wá ṣe ìdánléwò nígbà tí wọ́n dá Dramatic Arts Department lẹ̀. Wọ́n ṣe program certificate in dramatic arts. Mo ti níyẹn lọ́wọ́.
Ti níyẹn.
Mo fi mọ́ GC. Ó wá kù kan. Mo wá tún wá lọ ṣe certificate in Yorùbá oral literature ní department tó wà within the complex African Studies náà. Mo bá gba distinction jáde. Mo bá fi méjì yẹn, mo fi mọ́ GC márùn. Bí mo ṣe wọlé sí 200 level nìyẹn. Ọmọ mi tó ti wọlé ní 100 level, àjọ wa pàdé, Adéyẹmí, àjọ pàdé. Òní níjọ́ tá à ń ṣe kínní, tá à ń ṣe graduation, ìyàwó mi ló dúró láàrin wa tá a gé kéèkì. Òun ló ṣe bí ìyá wa ńjọ́ náà. Bí eré bí eré, a bá parí.
Ló gba iṣẹ́ rẹ̀ ń lọ gba lecture ńgbà yẹn ń lọ, kò jẹ́ pé bóyá kò dúró sílé pé ojú òtí ń pé bóyá pé
Ojú òtí mi ò, àjọ ń darapọ̀. Tí n bá kúrò lecture, màá tún wá rehearsal. Mò ń ṣiṣẹ́ mi lọ, wọ́n fún mi láyè láti máa ṣiṣẹ́ mi lọ tí mò ń gbowó oṣù mi lọ, ṣùgbọ́n mò ń lọ lecture bí gbogbo bí wọ́n fún wa tutorial, assignment, gbogbo ẹ̀ àjọ ń ṣe ni o. Wọn ò, àwọn tó ń kọ́ wa gan, Uncle K, wọ́n mọ̀ pé mi tí bá sì ṣe àṣìṣe wọn ní níjọ́ kan nínú Yorùbá, èmi kàn kọ́ bá a ṣe wọn kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Wọ́n bá nà mí ró ní kíláàsì wípé, "Ah, Uncle K, àkọ́tọ̀ yín mẹ́hẹ." Gbogbo èèyàn bú sẹ́rìn pé àkọ́tọ̀ yín mẹ́hẹ. Ẹ mọ̀ kan tí wọ́n ń pè ní àkọ́tọ̀. Ẹ bá a ṣe ń kọ̀wé tẹ́lẹ̀, ṣe mọ̀ pé kinní méjì ó mọ̀ ń tẹ̀léra wọn tá a bá fẹ́ kọ Òṣogbo, tá a kọ S, tá a fi H sí. Èmi wá ń kọ bẹ́ẹ̀, wọ́n á ní, "Ah, ayé ti kọjá gbogbo yẹn, kò sí S ń bẹ̀. Consonant méjì kì í tẹ̀léra wọn nínú orthography Yorùbá." So bí mo sáà ṣe ṣe nìyẹn, mi ò, mo ń gba gbogbo ẹ̀ mọ́ra, mo ṣe dùndún, mo fọ̀rọ̀ gbogbo sàpá mọ́ra, mo sì ṣe, mo sì yege, mo gba 2-1 jáde. 2-1 ni mo gbà. Ọ̀gá wa àgbà yẹn, Olú Akọ́mọláfẹ́, ó sì wà láyé dìsìn. Àgbà ó rọrùn fún wọn. Òun ló wá sọ wípé, mo wá lọ bá, mo ní, "Ọ̀gá tọ́, ẹsẹ̀ ti rinlẹ̀ báyìí o, wọn lè lé a lọ mọ́ o, torí a ti kàwé, a ti ní BA o, a ti gba BA o." Mo ní 2-1 mo sì gbà jáde. Ó ní, "Kí ló sọ pé ó gbà?" Mo ní mo gba BA. Ó ní, "Ṣé mo mọ̀ túmọ̀ rẹ̀?" Mo ní mi ò mọ̀. Ó ní, "Begin again." Ah, begin again bó o tún ni? Ah, ó lọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ní gbogbo àwọn courses tí Ọlárótìmí máa ń kọ́ nígbà tó wà níbí, ìwọ ló máa kọ́. Tó kàn ní ìsìn ni wípé kó wá lọ ṣe masters àti PhD. Ah, mo ní begin again ni lóòótọ́. Mo bá gba fọ́ọ̀mù, ó tiẹ̀ bá mi gba fọ́ọ̀mù New York University tó ti jáde, ó bá mi gba fọ́ọ̀mù bẹ̀, wọ́n mú mi, ṣùgbọ́n mi ò rí sponsor. Ó bá ní kí n lọ gba ti Ìbàdàn. Mo bá lọ gba fọ́ọ̀mù UI ní Theatre Art ní Ìbàdàn. Wọ́n bá mú mi. Níjọ́ tí mo wá lọ resume báyìí ni mo wá rí ọ̀gá wa tí mò ń sọ yẹn, Ọ̀sọ́fìsàn, Professor Ọ̀sọ́fìsàn. Ó ní, "Kọ́lá, kí ló ń ṣe níbí?" Mo ní, "Ah, ẹ̀mẹ́yìn náà lẹ ní ká kàwé, ẹ̀yin náà ní ká kàwé o. Mo wá ṣe masters ni o." Ó gbé mi lẹ̀ báyìí ni. Ó ní, "Ẹ̀ẹ́ olùkárẹ̀." Ó ní, "Ah, èmi ni wọ́n sì supervise ẹ. I'm going to supervise you." Ó bá dẹ̀ mú mi lọ lé olóúnjẹ, ó ro oúnjẹ fún mi, àbájọ ṣeré. Ó wá máa ń mójútó mi bí mò ń wá kíláàsì, bí ń wá kíláàsì, torí ní UI ọdún kan ni, one calendar year. Ṣùgbọ́n tó o bá ṣe ségesège, o lè lọ́dún 3 lẹ́nu ẹ̀ o. Ṣùgbọ́n tó o bá ṣe ségesège, tó ń ṣe assignment ẹ, tó ń ṣe practical ẹ, tó ń ṣe gbogbo ẹ̀, ọdún kan ni. Mo bá ṣe, mo wá wà lára àwọn tí ó pass, tó gba 60 and above, tá lè ṣe PhD. Téèyàn bá ti gba tó kọjá 60, ó lè ṣe PhD láì jẹ́ wípé Yóò wá ṣe coursework. Kò ní ṣe coursework mọ́, kò ní lọ kíláàsì mọ́. Òun àti supervisor rẹ̀ ló kàn tí wọ́n mọ̀ ṣe research ẹ̀ lọ, kó mọ̀ ṣe research ẹ̀ ni, kò ní ṣe coursework. Ẹni tó bá gba 55, òun ni ó ṣe, ni ó gba MPhil PhD. Ẹni tó bá gba 50, ó gba gẹ́rẹ́gẹ́ nù. Ẹni tó bá gba below 50, kò mú nǹkan kan bọ̀. So a bá bẹ̀rẹ̀ ni mo bá tún register fún PhD. Mo bá tún ṣáà ṣe PhD náà, mo bá yege. Ìyẹn ni mò ń jẹ títí dọ̀la. Nígbà tí
Mo gbọ́ yín bàbá, mo gbọ́ yín sà.
Mo wá ń ṣe iṣẹ́ lecturer mi lọ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University.
Ibẹ̀ lẹ ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ náà mo ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà mo ti ń ṣe é lọ. Wọ́n sọ mí di graduate assistant nígbà tí mo parí first degree tí mo gba BA. Ṣùgbọ́n nígbà yẹn owó oṣù mi ó ju owó graduate assistant lọ, ó ju owó assistant lecturer lọ. So owó lecturer two ni mò ń gbà.
Lẹ́ ń gbà.
Nítorí ibi tí mo ti ń gbowó dé nìyẹn nínú cadre tó rà ní cadre, artist cadre, ibi tí ìgbéléwọ̀n owó mi dé nìyẹn ni mò ń gbà. Mi ò wá gba promotion títí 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 bí ọdún 4 àbí 5 títí tí mo fi gbogbo ìgbésẹ̀ tó yẹ kí n gbé tí mo fi gbé tán, tí mo fi wá di lecturer one, senior lecturer. Senior lecturer yẹn ni mo wá ṣe tí mo fi retire ní 2011.
11.
2011 mo wá retire.
retire ní Ilé
Ni mo retire ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Mo wá tún lọ gbaṣẹ́ ní Redeemers University. Mo lọ head department theatre art wọn fún bí ọdún 4 àbí kò tó ọdún 5. Ní vice chancellor Ekiti State University, Professor Patrick Aina, ó wá wá sí Redemption Camp. Ló bá rí mi, "Kọ́lá, what are you doing here?" Mo ní, "I'm HOD theatre art." Ó ní, "Ah, àwa náà fẹ́ bẹ̀rẹ̀ theatre art l'Ádó, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ l'Ádó." Mo sì kẹ́rù mi nù tí mo rọ Adó. Mo wá lọ bẹ̀rẹ̀ theatre art ní Adó. Mo sì rí dájú pé àwọn ọmọ tá a gbà wọlé, wọ́n parí lójú mi kí n tó kúrò ńbẹ̀. Mo supervise wọn tí wọ́n graduate lójú mi. Mo bá tún takọ́sọ́, mo bá bọ́ sí Elizade University ní Ìlárá-Mọ̀kín. Mo tún takọ́sọ́ síbẹ̀ yẹn láti 2018. Ibẹ̀ mo wà títí September tó parí. Nígbà September wá parí, mo ní ń lọ ilé wa o.
Ìtẹ̀sẹ̀ tó.
Ẹ fi mí lọ jókòó lórí àga balógun mi o. Àga yẹn ti fẹ́ holú o. Ń lọ jókòó lórí àga balógun mi o. Èyí tí mo ṣe yìí náà ní jóun o. Kẹ́ mọ́ sọ mí di orí iṣẹ́ la ó kú lé.
Ẹ̀rí bí bàbá ṣe bá wa mú láti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ kó mo jẹ́ kó fi ara balẹ̀ fún wa bọ́rọ̀ yẹn ṣe lọ, bó ṣe mú, bó ṣe wọlé, bó ṣe ṣe lọ́kàn méjì mẹ́ta tó di pé wọ́n wá ń lọ káàkiri. Ẹ̀ẹ́dá ẹgbọ́n nǹkan tó sọ ọ́ náà wọn lọ́wọ́ ló tó kò ní kọ́ lẹ́wọ̀n àbí pé ọkọ̀ ṣàwọn lóyún tó wọ́n ṣe náà tó ni. Nǹkan tí ètò yìí tó dálé lórí nìyẹn pé ètò àgbààgbà. Ẹ wo bó ṣe gbẹ́lẹ̀ ayé wọn, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀, ẹ wo tó bá dé, ẹ wo tó wà báyìí sìn. Ẹ káwọ̀ ọ̀dọ́ náà ká lè rí nǹkan dìmú. Òun náà ni a ṣe ń ṣe kíni la ṣe wá ń bọ̀ wọn bàbá wa. Bàbá, ẹ ṣé sà. Bàbá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ tí iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wà tẹ́ ti ṣe tá à ń tẹ̀lé ká tán. Àmọ́ lára iṣẹ́ yín tèmi kọ́kọ́ bẹ̀rẹ̀ sí wò ń gbà yẹn ni Ibi Ayé ń Lọ. Iṣẹ́ yẹn jẹ́ ṣe pé nílé wa ń gbà yẹn, ah, sinimá yẹn ó wọ̀ wá lára díẹ̀. Kékeré yẹn lèmi ti mọ̀ yín pé ah, bàbá yìí, torí bàbá máa wò ó pé ṣe é rántí iṣẹ́ yẹn díẹ̀ sà, bóyá ẹ rántí díẹ̀ tẹ̀lé sọ nípa iṣẹ́ yẹn ká tó bẹ̀rẹ̀ sí sọ nípa iṣẹ́ mi.
Mo ṣáà mọ̀ wípé rántí.
Ó ti pẹ́.
Ó ti pẹ́.
Ó ti pẹ́.
In fact, òun ní iṣẹ́ tí bàbá Oyin Adéjọbí tó kọ́kọ́ ṣe. Wọ́n ti gbé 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 pé àwọn ó ṣe iṣẹ́, ṣùgbọ́n Ibi Ayé ń Lọ yẹn ni wọ́n kọ́kọ́ ṣe. Wọ́n ti kọ́kọ́ fẹ́ ṣe àwọn kan táwọn tí wọ́n ní wọ́n ó fowó lẹ̀ tí wọ́n tún yá, tí àwọn èèyàn tán ti kó àwọn èèyàn jọ tán, tán tán láwọn ò fowó lẹ̀ mọ́ o, tí a tún túká ń bẹ̀. Ṣùgbọ́n tí Ibi Ayé ń Lọ yẹn Òun ni ó dàbí àkọ́kọ́. Ó sì ó rinlẹ̀ gbingbin.
Gidigidi gidi.
Ó rinlẹ̀ gbingbin nígbà yẹn.
Bàbá, torí tèmi bá ti wá bá yín báyìí, àwọn ta ní àwọn mímọ̀ bí àwọn máa pọ̀ náà ṣàwáwò yín torí àgbà eléré ni yín. Àwọn tá lẹ́ lè sọ fún wa méjì mẹ́ta ń pè wọ́n náà ti pẹ́, táwọn náà ti bẹ̀rẹ̀ àmọ́ wọn kọ̀ọ̀kan. Mo fẹ́ kẹ́ dárúkọ wọn tẹ̀ mọ̀ pé à tó bá ń sọ nípa àdíṣẹ́ yìí, àwọn ènìyàn náà ti pẹ́ gidigidi gidi. Ẹ bá mi fún wọn lórúkọ àwọn bàbá àtàwọn màmá wa.
Ṣé ẹ rí nígbà tí èmi bẹ̀rẹ̀, tí mo wọ Oyin Adéjọbí Theatre, àwọn tó jọ̀gá fún wa ńgbà náà ni bàbá Lérè Pàímọ́, òun ni manager tán jọ ń ṣe audition fún wa. Ìgbà tó kúrò tán ni Alhaji Karim Adépọ̀jù, bàbá Wande, lòun náà di manager. Ìgbà tí bàbá Wande kúrò, èmi náà di manager. Àwọn wọ̀nyẹn, mo kẹ́kọ̀ọ́ tó pọ̀ lára wọn. Mo kẹ́kọ̀ọ́ tó pọ̀ lára wọn. Àwọn míì tá a tún jọ ṣiṣẹ́ ńgbà náà, bàbá Gbóyèga Àjàyí tí mo sọ pé òun ló mú mi délẹ̀ yìí, àkọ́jọ ṣiṣẹ́ ńbẹ̀ náà kó tó wá sílẹ̀ yìí. Àwọn tí tá a jọ wà lóyún Adéjọbí nìyẹn But àwọn tó tún wà ní Tíátà míì, àwọn Ṣọlá Ògúnṣọlá, àwọn Àfọlábí Jaguar, àwọn náà wọ́n wà ní Ògúngbè.
tó jẹ́ bẹ́ẹ̀ ni tẹ. tó wà ń bò mí nǹkan.
Nígbà táwa wà ní Oyin Adéjọbí, àwọn wà ní Ògúngbè. Àwọn bíi bàbá Jimoh Aliu, kọ́lọ́hún fọ̀run kẹ́ wọn, wọ́n wà ní Ògúngbè nígbà táwa wà ní Oyin Adéjọbí, kó tó di pé kálukú wọn tún lọ dá tiwọn lẹ̀.
Gbogbo àwọn bàbá Ògúndé nǹkan nǹkan, ṣé gbogbo ayé tẹ̀ ń sọ wọn náà wọn?
Àwọn tí ọ̀dọ̀ bàbá Ògúndé wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ̀.
Àwọn wà ń bẹ̀. Ṣùgbọ́n àwa ti Oyin Adéjọbí, then ní ọ̀dọ̀ àwọn bàbá Ògúnmọ́lá náà, àwọn tí wọn náà wà ń bẹ̀. Lọ́dọ̀ Dúró Ládípọ̀, àwa mẹ́ta ni a jẹ́ Sàràkí eléré ní Òṣogbo ńgbà yẹn. Bàbá Oyin Adéjọbí, bàbá Kọ́lá Ògúnmọ́lá àti bàbá Dúró Ládípọ̀. Àwa ni eléré mẹ́ta ṣàǹkóṣàǹkó nígbà yẹn tó wà ní tá a fi ìlú Òṣogbo tá a fi ṣe ibùgbé.
nígbà Bàbá, ìgbà wo ni iṣẹ́ yín kọ́kọ́ dórí amóhùnmáwòrán tó di pé bóyá pé wá di pé wọ́n tẹ̀ wá ń wò lé, tó yàtọ̀ sí torí stage? Iṣẹ́ wo ni tó kọ́kọ́ di pé iṣẹ́ wa ló kọ́kọ́ dórí amóhùnmáwòrán o? Mo fẹ́ kẹ́ sọ fún mi sọ.
Ó dàbí ẹni pé ibi ayé ń lọ yẹn ni o. Ṣùgbọ́n èyí tó fún mi ní òkìkí jù, òun ni Kò Ṣeé Gbé tá a ṣe ní 1995.
Tí bàbá wa Túndé Kèlání, mo ṣe ń gbọ́ pé tó ní máa wà ń bẹ̀ náà, mo fẹ́ mo ẹ má sọ̀rọ̀ ń pa ẹ̀ náà.
Òun ni mo fi kọ́kọ́ gba award. Award tí mo gbà ń bẹ̀, òun ló sọ wá àgàgà yẹn tí mo gbà ní fún ti kíní. Gbogbo ohun tẹ́ ń wo award ni. Gbogbo ta orí òkè yẹn award ni.
Bàbá, ní ṣókí, ẹ bá mi sọ nípa iṣẹ́ yẹn, torí pé iṣẹ́ yẹn títí dọ̀la, ṣé àrùn rẹni tó lè kọ irú ìtàn yẹn mọ́ ń sìn ni, àbí iṣẹ́ òun eléré èsì yóò lè pé? Ẹ bá mi sọ nípa iṣẹ́ níwọ̀n kọ́ àwọn olólùfẹ́ yín náà fẹ́ mọ̀ nípa sinimá yẹn.
Ṣé rí ẹni tó kọ ìtàn òun, ó ti kọ́kọ́ kọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí eré orí ìtàgé. Ó kọ́kọ́ kọ bí ìtàn wúru ló kọ́kọ́ o. Nígbà tó yá, ó wá sọ di eré orí ìtàgé. Àwa ṣe ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Theatre. A ṣe lórí ìtàgé nígbà yẹn. Orí ìtàgé la ti kọ́kọ́ ṣe ní Kò Ṣeé Gbé yẹn. Ọ̀tọ̀ nípa tí mo kó nígbà tí àkọ́kọ́ yẹn. Ṣùgbọ́n nígbà tá a wá fẹ́ ṣe, tí òun àti Túndé Kèlání wá pàmò pọ̀ pé àwọn ó ṣe eré yìí, ni ó wá sọ fún Túndé wípé àwọn ará Ifẹ̀ ní kó jẹ́ ó bá òun sọ Yorùbá àwọn o. Má gbé Yorùbá òun fún àwọn tí ó polúkúrú musu rẹ̀ o. Ni wọ́n ṣe gbé iṣẹ́ yẹn wá sí Ifẹ̀. Àwa àjọsíra wọn ni mo fi wá di pé èmi ni mo ṣe Mákò. Àbúrò mi Túnjí Ọ̀jẹ̀yẹmí, òun ló ṣe Àjẹpẹ́. Jídé Kòsọ́kọ́, òun ló ṣe Arówólò. Nígbà tá a ṣe lórí ìtàgé, Arówólò yẹn ni mo ṣe. Ṣùgbọ́n nígbà tá a wá di onímọ̀ máwòrán, ló di pé Jídé Kòsọ́kọ́ ṣe.
Tó jẹ́ iṣẹ́ tẹ́ gbé títí dọ̀la, táwọn èèyàn bá wò wọ́n sì ń kan sára sẹ́yìn tẹ ṣiṣẹ́ yẹn, torí iṣẹ́ gidi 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 ni.
Iṣẹ́ gidi ni. Akin Ìṣọ̀lá, kọ́lọ́run fọ̀run kẹ́ bàbá, Ó kọ Yorùbá tó kì í síbẹ̀. Àwa tá a sì bá sọ náà, a bá sọ dáadáa, a bá sọ dáadáa. Látòkè délẹ̀, iṣẹ́ yẹn kò sí òyìnbó ẹyọ kan. Tá a bá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ báyìí, èyí tá a fi sọ hello, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o là á sọ. Àní sọ hello. Kẹ́ ẹ lè mọ̀ pé kò sí òyìnbó kankan bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé òpin. Yorùbá ni ó fi kọ́, Yorùbá náà la fi ṣe.
Ẹ ṣé bàbá. Tá bá wá sọ ń pa kò ṣeé gbé, sinimá gbòógì tó yẹ pé ó tún káàkiri náà tó jẹ́ pé tà dàbí kó tẹ̀ wá dàbí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn gangan ní sinimá yẹn, Ṣàwòrò Idẹ.
Ṣàwòrò Idẹ.
Ẹ ìyẹn náà wá dàbí pé ìyẹn náà tún ẹ bá mi sọ ń pa iṣẹ́ yẹn náà díẹ̀ bàbá.
Ṣe rí Àwa eléré, babaláwo tí ń woṣẹ́, tí ń woṣẹ́ tó rí bí ọ̀la ó ti rí, tí wọ́n lè béèrè pé báwo ni àwòṣẹ́ tẹ̀jáyé ọmọ yìí, gbó kí ni ó ṣe nǹkan kan, àti àwọn eléré, mo fẹ́ lè fi wọ́n sọgbà. Torí wípé n tí eléré bá ronú tó bá kọ kalẹ̀, professor kan ló ti sọ, Eugene Ionesco, òun ló sọ wípé n tí eléré bá kọ kalẹ̀, playwright bá kọ, a jẹ́ wípé ó ti ṣẹlẹ̀ rí nígbà kan tàbí pé ó sì máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Wípé kì í ṣe wípé àǹjànú tí ń bá eléré rìn, tí àǹjànú tí máa rí iwájú tí máa rí ẹ̀yìn ni. Inú nǹkan tó ti ṣẹlẹ̀ nígbà tí wọn ò tí ì bí, eléré lè kọ́ kí mọ̀ yà yín lẹ́nu. N tí ó sì ṣẹlẹ̀ lógún ọdún lọ́gbọ̀n ọdún, eléré lè kọ́. Ẹ wo àkàwé kan tí mo tún fẹ́ ṣe. Wọ́n ń pe ọkùnrin kan ní Báyọ̀ Àfọlábí. Òun ni head of department of dramatic art. Ó kọ eré kan, ó pe title ẹ̀ ní To the Stars.
To the Stars.
To the Stars. Nínú ẹ̀, àti láti rí ẹni tí ó lọ ẹ̀wọ̀n tó ṣe pé àtẹ̀wọ̀n ni wọ́n ti mú jáde wípé kó wá ṣe olórí orílẹ̀-èdè. Ọ̀rọ̀ Ọbásanjọ́ ò tí ì ṣẹlẹ̀ ńgbà yẹn. Ẹ wò bọ́rọ̀ Ọbásanjọ́ ṣe wá ṣẹlẹ̀ tó tẹ̀wọ̀n dé, tó wá dolórí orílẹ̀-èdè. Ó ti kọ eré yẹn tipẹ́ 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 kọ́rọ̀ Ọbásanjọ́ tó ṣẹlẹ̀. Kẹ́ lè mọ̀ pé àrínúróde làwọn eléré. Bàbá Akínṣọlá ó ti wòye ibi tí Nàìjíríà ń lọ kó tó kọ ìwé yẹn. Ó fi ṣe oríṣiríṣi àkàwé, èyí tó kọ tó tún kọ tẹ̀lé. Gbogbo ṣé rí, tí èèyàn bá fẹ́ ṣe àtúpalẹ̀ rẹ̀, a ní kúrò ní ilé ni o. Ẹ wo ibi tí ọmọ kan ti ń kọ ìwé nínú èyí tó kọ tẹ̀lé, èyí tèmi ti sọba yẹn.
Ṣé Ṣàwòrò Idẹ lẹ ti sọ?
Èyí tó kọ tẹ̀lé Agogo Èèwọ̀.
Agogo Èèwọ̀.
Tí bàbá pe ọmọ kan pé kó wá bá òun kọ lẹ́tà. Àṣírí bí àwọn ọmọ òde ìsìn bí wọn ò ṣe mọ nǹkan kan ìní wọ́n tún bẹ̀ yẹn. Ló ní ẹyẹ bá Fáládé Fáṣọlá ta lákọ̀wé sí ẹ wá ó yá o. Ayẹ́bà sì dọ̀bálẹ̀, ó mú gègé, ó mú ìwé. Bàbá sì ń sọ̀rọ̀ dáálẹ̀. Bàbá gbogbo ọ̀rọ̀ àti gbogbo ọ̀rọ̀ tí bàbá ń sọ, ọmọ ò kọ nǹkan kan. Ló wá ní ẹyẹ́bà kàńtọ́ ọkọ. Ọmọ kan sí báyìí, ọmọ fọwọ́ họrí. Ó pààyàn lẹ́rìn-ín o. Ṣùgbọ́n ó túmọ̀ sí wípé ní ìsìn àwọn ọmọ ò mọ nǹkan kan. Wọ́n ń gbẹ́kẹ̀lé ọ̀rìjó ni. Nínú 100 ọmọ, a lè rí 25 tó kàwé dáadáa, tó jẹ́ pé ìwé tó kà ni ló fẹ́ fi páàsì. Àwọn tó ń sọ̀rìjó ni wọ́n pọ̀ jù. N tí èèyàn lè túmọ̀ rẹ̀ sínú. Ẹyẹ́bà ò kọ nǹkan kan. Bàbá kan sọ kìnní lọ ní ẹ sọ fún un pé ìwọ̀n owó tá bá fi jẹun ni kó máa fi ránṣẹ́ o. Àwọn olè ò jẹ́ agbádùn o. Ọ̀rọ̀ ìlú wa yìí, àṣẹ̀ṣẹ̀ jáde akànní o. A mọ ibi tí ń lọ. Ó ní ẹ kàṣẹ̀ṣẹ̀ kàṣẹ̀ṣẹ̀ kò kúkú kò yé. Àwọn ọmọ ò gbọ́ Yorùbá. Àwọn tó ń gbé ìbò náà dàbí alára. Àwọn èèyàn wa ni wọ́n sì tún wọ́n ń kún wọn lọ́wọ́ ń pa àánú wọn. Ọmọ rẹ wọ́n ń sòyìnbó sí nílé ìwé, ìwọ ò tí ẹ lè gbìdánwò, kó tiraka kó mọ̀ sọ Yorùbá sí inú ilé kó fi lè kó mọ̀ wọnú ara wọn.
Èdè abínibí ẹni là fi ronú tí ronú fi jinlẹ̀. Ṣóyínká tó ń kọ̀wé òyìnbó, tí ó tún kọ́ òyìnbó ní òyìnbó yẹn, torí pé ó kọ́kọ́ gbọ́ Yorùbá ni ó fi ronú. Kì í ṣe pé kí ni mọ́sọ̀ òyìnbó, mọ́sọ̀ Yorùbá sọ́mọ mi o. Adúrú owó tí mò ń san nursery and primary, gbígbọ́n ń bọmọ jẹ́ ni o. Àwọn Japanese àti Chinese, Ẹ lè rọ́mọ Japanese kó mọ́ gbédè ìlú ẹ̀.
Wọ́n sọ èdè míì.
Ọmọ Yorùbá tí ò sì gbédè ìlú ẹ̀ wọ́n pọ̀.
Bàbá, tí èèyàn bá ń wo àwọn eré kò ṣeé gbé Ṣàwòdàgò tá à ń sọ yìí, tí èèyàn bá, torí mo sì wò láìpẹ́ náà, tí èèyàn bá wo àwọn eré tó ń ṣe ń sìn, ìyàtọ̀ wà ń bẹ bàbá. Kí ló ṣẹlẹ̀? Wàá fẹ́ lè máa wo sinimá àwọn ọ̀sìn mọ́ pé a ṣe bọ́wọn eléré náà ni, kí ló dé dà bẹ́ẹ̀ yẹn bàbá?
Ọmọ táyé bí láyé ń pọ̀n o. Àwọn tí ń wo sinimá ní ìsìn, tí wọ́n fẹ́ wò ni wọ́n ń fún wọn wò ó. Tí wọ́n ń wò náà ń fún wọn wò ó. Irú ètẹ́yìn ń sọ wípé ó dáa, ó ṣe kan lójú àwọn ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn kò yé wọn o. Wọn ò Yorùbá tá à ń sọ ń bẹ̀ nígbà tí ò tiẹ̀ mú, tí ò yé wọn. Ní àṣẹ̀ṣẹ̀ jáde akàn tọmọ ní kàṣẹ̀ṣẹ̀. Kí kò mọ̀ tí jẹ́ bẹ́ẹ̀. N tó fàánú o. Ọmọ táyé bí ńláyé ń pọ̀n, n tí wọ́n fẹ́ wò ni wọ́n ń ṣe fún wọn. Nígbà ó sì ṣe wípé àwọn náà ni wọ́n gbẹ́kẹ̀lé tí wọ́n ra ọjà wọn. Wọ́n ṣe wá ní ṣe tí wọ́n bá fẹ́ wò fún wọn. Kì í ṣe pé àwọn náà ò lè ṣe, wọn ò lè tiraka ṣe irú èyí tá à ń ṣe ní gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n àwọn tí ó wà rà ńkọ́, àwọn tí ó wò ńkọ́, n tí wọ́n fẹ́ wò ni wọ́n ń ṣe fún wọn.
Bàbá jẹ́ àsọ̀rọ̀ ń pa Ilé Ifẹ̀ náà wà tí lọ bá ti ṣèfọ̀rọ̀ pẹ̀lú wọn náà. Bàbá Peter Fatomilola. Mo mọ̀ pé èèyàn tẹ́ ti jọ wà tipẹ́tipẹ́ ni.
Àjọ mo bá a lórí olókun ni.
Ẹ bá mi sọ ń pa wọn díẹ̀.
A sì jọ wà títí tí tá a fi jọ rìtáyà ni.
Ẹ bá mi sọ ń pa wọn díẹ̀, irú ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin méjèèjì sà.
Ọ̀rẹ́ mi ni Peter Fatomilola. Mo bá a ní orí olókun ní 1973 ni òun ti débẹ̀ kù mí tí wọ́n fi kó wa lọ nú ọgbà. A sì jọ ń ṣọ̀rẹ́, a jọ ń ṣiṣẹ́ wa lọ títí títí tí kálukú fi rìtáyà. Tá a tún ń ṣe, a máa ń pàdé ní location, a tún dá wàdà lẹ́, a tún jọ ṣeré ṣeré ṣeré. Ilé rẹ̀ nù ń tòsí òun. A jìnnà síra wa, ọ̀rẹ́ mi ni.
Bàbá, irú iṣẹ́ wo ni ẹ wá ń ṣe ń sìn? Ṣé tó bá pè yín síṣẹ́ ń sìn, ẹ sì máa ń jẹ́ báyìí pé tó bá di pé ó sọ pé, "Ah, bàbá o, iṣẹ́ wà o," báwo ló ṣe jẹ́ ń sìn ní ìtẹ́ pé ẹ ti.
Wọ́n ń pè mí síṣẹ́ o. Mo ṣẹ̀ ṣe kan tán ní Òṣogbo ni. Adájọ́ ni wọ́n fi mí ṣe.
Tọ́jú.
Adájọ́ wọ́n fi mí ṣe. Torí mo ti ṣàlàyé fún wọn wípé iṣẹ́ tó bá ní wàhálà girigirigiri mi ò lè ṣe mọ́, àgbà ti dé. Wọ́n sì fi mí ṣe adájọ́. Wọ́n á pè mí, a jọ dúnàdúrà náà ni. Tí iná bá ti wọ̀, màá lọ ṣe. Wọ́n tún fẹ́ ṣe kan lábẹ́òkúta báyìí tí Adédìméjì, ó ti rán ọmọ sí mi, àtijọ́ ń sọ ọ́ lọ báyìí. Bó ṣe jẹ́ nu.
Ṣé ṣe ń ṣiṣẹ́ náà?
Mo ń ṣiṣẹ́, ìtagbára mi bá ká ni o. Ṣé mọ̀ wípé agbára mi ò ká gbogbo ìta ń ṣe bọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ bá ṣe wá wà ní bá ṣe bá yín sìn, báwo ló ṣe dé pé ẹ̀kan máa ń sinmi bàbá tó bá di pé ẹ̀ ń tẹ̀ sí location, bẹ́ẹ̀ ṣe wà nílé báyìí sìn, báwo lẹ ṣe máa ń sinmi tẹ́ kò bá ń relax lédè òyìnbó, báwo lẹ ṣe máa ń?
Ah, tí mo bá jí láàárọ̀, tí mo bá jẹun tán, tó bá jẹ́ ọjọ́ tó yẹ kí n lọ sí hospital fún àyẹ̀wò, nítorí mo máa ń lọ hospital bí ìjọ́ kẹta bí nǹkan kan torí àìsàn tó ń ṣe mí. Tí n bá dẹ̀ ti dé, màá bọ́ṣọ̀ mi, màá sinmi lórí ibùsùn, màá wá tán, màá ní kí wọ́n tẹ tẹlifíṣàn, kí wọ́n bá ń gbé síbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù, màá wo bọ́ọ̀lù. Màá tún ní kí wọ́n bá mi gbé sí Africa Magic, màá wo eré àwọn èèyàn wa, màá rẹ́rìn rẹ́rìn. Bí mo ṣe, màá tún lọ sọ́ba nígbà tí a bá nípàdé àwa ìjòyè ọlọ́ba ilé in council, màá lọ ọba, màá lọ attend. Bí mo ṣe ń lo àsìkò mi nísìnyí nù.
Tẹ́ bá ní bọ́ọ̀lù, ṣó ní ẹni tẹ́ pé òun lẹ̀ ń tẹ̀lé, ẹni team tó jẹ́ pé òun gangan ni ẹ̀ ń tẹ̀lé ni àbí gbogbo bọ́ọ̀lù?
Ah, wọ́n dà mí lóhùn jàre. Barca ni tíìmù mi, ṣùgbọ́n wọ́n ti ń bọ́rẹ́lẹ̀.
Ẹ àjọ bàbá, àjọ wà náà ni bàbá.
Barca ni mí o.
Àjọ wà náà ni.
Ẹ mọ̀ ìgbà tí mo ti fẹ́ràn Barca láti ìgbà tí kí wọ́n ti ń pokọ ẹ̀ ti wà ń bẹ̀ ni.
Báwo ni sà? Ṣé ti Ronaldinho ni àbí?
Ronaldinho àti Eto'o.
Eto'o ọmọ Cameroon.
Gbogbo ìgbà yẹn ni mo ti fall in love pẹ̀lú Barca kó tó di pé àwọn Messi tún wá dé.
Ọmọ mi ni mo máa ń pè Messi, olú ọmọ ni mo máa ń pè, máa ní, "Ah, olú ọmọ, olú ọmọ nù."
Àmọ́ dà pé sìn ìyá yẹn tí wọ́n ń bà wá díẹ̀ díẹ̀ báyìí.
Wọ́n ti bọ́rẹ́lẹ̀ díẹ̀ jàre. Ṣùgbọ́n mi ò torí ẹ pé mi ṣe olólùfẹ́ wọn mọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àwọn náà, gbogbo àwọn tíìmù ti England, gbogbo wọn náà ni mo fẹ́ràn. Ṣùgbọ́n mo ní soft spot fún,
Ṣé Arsenal?
kíni, Arsenal bò. Man U.
Man U.
Man U. Torí mo fẹ́ràn bàbá wọn tó ti kúrò, tó ti retire yẹn.
Ferguson.
Mo fẹ́ràn rẹ̀ gan. Ó jẹ́ kí n ní soft spot fún Man U. Àtàwọn Rooney, Rooney.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé. Bàbá yìí sọ ṣókí ń gba ọba ilé mi fẹ́ kẹ́ sọ díẹ̀ nípa ẹ̀ fún wa. Fún àwọn aráalé tó bá ń wò níbi tó ń fi bẹ́ẹ̀ mọ̀ náà, ẹ bá mi sọ díẹ̀ nípa ìlú yẹn, ibi tó wà dẹ̀ kí lọ́kàn méjì mẹ́ta tí ẹ lè sọ nípa ìlú yẹn tó di pé mo jẹ́ kí n máa.
Ọba pọ̀ káàkiri. Ọba wà l'Ondo State. Ọba wà ní Àkókó. Ọba wà ní ìpínlẹ̀ Kwara. Ọba wà ní ìlú Obi Cubana. Ọba ló ń jẹ́.
Bẹ́ẹ̀ni. Ní Anambra àbí ní kíní yẹn, bẹ́ẹ̀ni.
Ní Anambra. Ọba ní gbogbo ẹ̀. A wá ní àkójọpọ̀ wa kan tá ń pè ní Ọmọ Ọ̀rọ̀ Lọ́ba. A máa ń pàdé lẹ́ẹ̀kan lọ́dún. Nígbà tá a bá pàdé yẹn, a ti ṣe ìfilọ́lẹ̀ ìdàgbàsókè kan tó ṣe pé àwọn ọmọ tó bá fẹ́ ṣe school certificate lọ́dún yẹn, a fún wọn lówó. Àwọn owó tá a bá rí kó jọ, a fún wọn ní Ọmọ Ọ̀rọ̀ Lọ́ba forum láti máa ṣe yẹn. Ọba ilé tèmi ó wà nítòsí Òṣogbo. Tá a bá kúrò lóṣogbo tá ń lọ Ọ̀kẹ̀rùn, tá a bá dé Steel Rolling Mill, a wá yà sọ́wọ́ àlàáfíà, ọba là ń lọ. Ibẹ̀ lọba ilé tèmi wà.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ pẹ́ fún wa. Bàbá, ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́ tó ń wò yín káàkiri báyìí, yálà ọkùnrin, yálà obìnrin, yálà àwọn tó fẹ́ ṣiṣẹ́ irú iṣẹ́ irú orí ìtàgé náà, ẹ bá mi gbà wọ́n mọ̀ràn bó ṣe ń wò yín.
Ìmọ̀ràn mi fún wọn ni wípé, ohun tí wọ́n bá fẹ́ ṣe kí wọ́n kọjú mọ́ dáadáa, kí wọ́n má wò yín wọ̀hún, kí wọ́n má wò yín wọ̀hún o. Ibìkan là á tọ̀ sí tí fi hó, kí wọ́n kọjú síṣẹ́ wọn, kí wọ́n má sì sọ wípé ojú ẹsẹ̀ náà làwọn fẹ́ dolówó nídìí ẹ̀. Wípé wọ́n ní òòṣà jẹ́ ńlá bí olówó yìí. Ǹjẹ́ o jẹ́ gbàdúrà pé n tójú òòṣà jẹ́ ńlá bí onílé yìí. O lè gbàdúrà pé n tójú onílé yìí rí kó tó kọ́lé, kójú mi ó rí. Ẹ̀hẹn. Ẹ mọ̀ wo Jídé Kòsọ́kọ́, ẹ mọ̀ wo Fẹ́mi Adébáyọ̀, ẹ mọ̀ wo Bello, ẹ mọ̀ wo gbogbo ẹ̀.
Bello nǹkan.
Ẹ rò pé ijọ́ tẹ bá ti gùn náà lẹ́ẹ̀kọ́run, bí ẹni pé ijọ́ tẹ bá darapọ̀ mọ́ wọn náà, lẹ́yìn náà ó ti dà bí tiwọn. Kò ṣeé ṣe. Ẹ̀yin náà ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni kí wọ́n má jẹ́ kójú wọn ó gùn nígùn tí ò múnádóko. Tí wọ́n bá ti mọ̀ pé iṣẹ́ táwọn ó ṣe nù, kán kọjú sí, kán sì farabalẹ̀ kọ́ níbi tí wọ́n bá ti ń kọ́. Torí ọ̀nà tá a ti ń kọ́ ó pọ̀ nísìnyí o, yàtọ̀ fún yunifásítì. Gbogbo èèyàn kọ́ ló lè láǹfààní àti lọ yunifásítì. Àwọn èèyàn wa ti dá ilé ìwé kéékèèké lẹ̀ tí wọ́n ti ń kọ́ èèyàn, kí wọ́n ó farabalẹ̀ kọ́. Kán mọ́ dédé dìde ńjọ́ kan gbùrù ká ní wọ́n ṣe, ta lọ̀gá ẹ? Èmi ò lọ́gàá, mo lẹ́bùn ni. Ẹ̀bùn nìkan ò tó. Tí èèyàn bá lẹ́bùn, yóò tún kọ́ ẹ̀kọ́ sí i. Ẹ̀kọ́ nìkan ò sì tó. Tí èèyàn ò bá lẹ́bùn tí bá ń kọ́ ẹ̀kọ́, orí òfurufú ni ẹ̀kọ́ yẹn ló ń kọ́ lé. Bíru ẹni tí ò lóhùn orin nísìnyí, kẹ́ wá sọ pé ẹ fẹ́ kọ́ lórin. Yóò mọ ọ̀rọ̀ orin yẹn sórí, ṣùgbọ́n àgbékalẹ̀. Ṣé bó orin àti 1964 ni mo kọ lẹ́ẹ̀kan tẹ́ ẹ gbọ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Àhán. Ṣùgbọ́n ẹni tí ò bá ní ẹ̀bùn kò sí bẹ́ẹ̀ lè kọ́kọ́ kọ́kọ́ tó kò ní mọ̀. Ẹni tí ó bá wá ní ẹ̀bùn nìkan, tó gbẹ́kẹ̀lé ẹ̀bùn nìkan tí ò fẹ́ kẹ́kọ̀ọ́ mọ́, ìyẹn náà ò múnádóko. Tí wọ́n bá lẹ́bùn kí wọ́n kọ́ ẹ̀kọ́ mọ́, kí wọ́n sì fojú sí i.
Fún àwọn olóṣèlú wa tó ń darí wa káàkiri, kí lẹ fẹ́ bá mi sọ fún wọn sà?
Mi ò mọ̀ fẹ́ dá sọ́rọ̀ olóṣèlú o, torí pé àwọn olóṣèlú wa nǹkan ńlá ni o.
Nǹkan ńlá ni o. Nígbà tí wọ́n bá fẹ́ tọrọ ìbò, wọ́n mọ̀ dánù fún wa káàkiri. Wọ́n mọ̀ dánù fún wa káàkiri. Àwọn ó dọ́ká, àwọn ó dèrè, àwọn ó ṣe gbá. Nígbà wọ́n bá wọlé tán, wọ́n tí ẹ̀ ní gba gbogbo ibẹ̀ yẹn kọjá mọ́. Ẹ̀yin ẹ wo títì tí ẹ tọ̀ dé bí, ẹ wo bó ṣe rí jákujàku. Ẹ wò, ṣé àwa ní councillor ni? Sáà ní House of Rep ni? Sáà ní Honourable Assembly, House of Assembly ni? A ní àwa náà la dìbò fún wọn wọlé. Ẹ wá wo títì wa. Ọ̀rọ̀ wọn, Ọlọ́run ni ó lè gbà wá.
Bàbá, wọ́n máa ń sọ pé àwọn ẹ̀yin eléré orí ìtàgé ìlú mọ̀ọ́ká báyìí pé wọ́n ń sábà lọ jẹ́ oníyàwó kan, pé ìyàwó máa ń pọ̀, pé káàkiri ni ìyàwó sí káàkiri. Wọ́n dẹ̀ mọ̀ pé kọ́lọ́run bá mi fẹ̀rí kẹ́ àwọn mummy wọn bá tẹ́ sáfẹ́. Ó dàbí pé àwọn náà ni ẹni tẹ wà pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé kí ló tí ń ṣe ìyàtọ̀ bàbá tẹ́gbẹ́ ẹ̀ ní wọn káàkiri láti 1960 something tẹ́lẹ̀ sọ pé káàkiri lẹ́nu sí? Kí làṣírí yẹn kàn ará ilé náà lè rí dìmú sà?
Ẹ ṣé rí ní tí èèyàn bá fẹ́ ṣe. Èkíní ná, ìjọ Kátólíìkì ni mí. Àìfẹ́yàwó méjì níjọ wa. Àìfẹ́yàwó méjì. Àti wípé orí tèmi náà ò gba ìyàwó méjì. Eyín mi ò rán. Bí àṣà àwọn kan wá ní, "À, eyín mi ò rán, mi ò lágbára rẹ̀. Mi ò ní agbára rẹ̀." Kì í ṣe owó tí èèyàn ó fi bọ́ wọn ní nǹkan kan, àbí owó tí èèyàn ó fi rán ọmọ school. Ṣùgbọ́n láyà ló wà tí wọ́n ó kó kalẹ̀ fún èèyàn. Mi ò lágbára rẹ̀. Mi ò lágbára rẹ̀. Pé ẹ wá bá ń parí ìjà ìyàwó mi o àti ìyálé rẹ̀. Wọ́n mọ̀ fẹ́ lura wọn o, nǹkan kan kò bù wọ́n, wọ́n ní mi lára. Ní tí mo fẹ́ràn ni wípé kí n jẹun, kí n jókòó, kí n ṣàwàdà. Ìgbà tí mo mú nǹkan ká mú èmi àti Fátómilọ́lá, ká mú nǹkan dáadáa, ká ṣàwàdà, ká ṣeré wá. Ní tí mo fẹ́ràn nu o.
Ká máa parí ìjà lọ́tùn lósì yẹn.
Ṣùgbọ́n wá bá ń parí ìjà yẹn nǹkan kan, kò sọ́wọ́ mi. Ní tí ò jẹ́ kí n dágbà lé nu. Kì í ṣe pé èmi náà ò fẹ́ràn obìnrin, mo fẹ́ràn obìnrin, ṣùgbọ́n mi ò, eyín mi ò rán, eyín mi ò rán.
Bàbá, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri, ẹ ń pé láìpẹ́ láì jìnnà, ẹ tún yọjú sí wọn, ẹ bá mi kí wọn bó ṣe ń wò yín báyìí.
Ó dáa. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ kú àfarabalẹ̀ gbọ́rọ̀ mi o. Ẹ kú àfarabalẹ̀ gbọ́rọ̀ mi o. A tún máa ríra o ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ o. Ẹ sì máa rí bá mi pàdé nínú mọ́ ewéré àwọn eré wa tá à ń ṣe móhùnmáwòrán o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú àtàárọ̀.
Lára iṣẹ́ tí ẹ rán wa, òun ni a tún ti jẹ́ yìí. Tẹ́ ń sọ wípé ẹ fẹ́ rí bàbá wa, bàbá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Dr. Kọ́lá Oyèwọ̀ ní orí ètò Àgbààgbà. A dẹ̀ dúpẹ́ pé bàbá la wà pẹ̀lú yìí, bàbá láti fi ọ̀rọ̀, láti fi jomi toro ọ̀rọ̀ wá ti fún wa. Mo ní kí a ti rí nǹkan méjì mẹ́ta, a ti rí dìmú. Bí bàbá ṣe di pé wọ́n bẹ̀rẹ̀, tọ́ dẹ̀ bá dé bí, tọ́ dẹ̀ wá nú àlàáfíà báyìí tí wọ́n kàn ń jayé orí wọn, bàbá ẹ pẹ́ fún wa sà.
Àmín.
Ẹ ní kú báyìí o.
Àṣẹ.
Gbogbo iṣẹ́ ọwọ́ yẹn jèrè lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ dẹ̀ jèrè ọmọ yín bàbá.
Àṣẹ o.
Ètò ní ètò Àgbààgbà. Dúpẹ́ lọ́wọ́ tájọ yaṣẹ́ ilé ní gbogbo àwọn àbúrò mi tájọ wà níbí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, kò ní bàjẹ́. Àtẹni tó gbé wa wá sí ìlú Ilé Ifẹ̀ náà. A dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri. Bàbá, ó lè fẹ́ kàn sí yín o. Tó bá fẹ́ kàn sí yín, bó ní, báwo ló ṣe lè kàn sí yín?
Ṣé nọ́mbà?
Bó jẹ́ pé nọ́mbà, bó jẹ́ ẹ bá fẹ́ kọ́ kàn sí, báwo ni tó bá fẹ́ kàn sí yín sà?
Àwọn kan ti ẹ̀ hack nọ́mbà mi lẹ́nu ní ọjọ́ Àlàmísì ìjẹfà. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn èèyàn náà ń tọrọ owó pé kíní, àwọn èèyàn wá wọ́n dà pé, "À, Kọ́lá Oyèwọ̀, ńjọ́ wo ló bẹ̀rẹ̀ sí tọrọ owó?" Wọ́n wá ń pe àwọn èèyàn pé kí ni ń ṣe Kọ́lá Oyèwọ̀? Ní wọ́n sọ pé wọ́n mọ̀ hack nọ́mbà mi ni o. Wọ́n hack nọ́mbà mi ni o. Kò sí ní tí wọn ò fẹ́ fi dánwò. Ó pẹ́ ìkan tí ẹ ní ó ṣe invoice.
Ó send ẹ̀ sọ́wọ́n èèyàn.
Pé mo fẹ́ ta ẹ̀rọ amúnáwá. Ó send ẹ̀ sí ìlú mi. Ó send ẹ̀ sí àwọn committee. Àwọn committee kan wà in charge road nílùú mi. Ó send ẹ̀ sí àwọn committee yẹn pé èmi Kọ́lá Oyèwọ̀ Chief Balógun ló send ẹ̀ sí wọn. Ah, oríṣìíríṣìí bẹ́ẹ̀ yẹn. Ó ń béèrè 50,000 lọ́wọ́ ẹlòmíì, ó ń béèrè 30,000 lọ́wọ́ ẹlòmíì. Náà wọ́n á wonder pé, ah, nígbà wo ni Kọ́lá Oyèwọ̀ wá di ẹni tí wọ́n ń ṣe fine bàrà?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọ̀dọ́ tẹ bá ń ṣe yẹn, ẹ dáwọ́ ẹ̀ dúró. Kò ń ṣerú bàbá ló yẹ ká máa fi gbé sírú gbogbo ìyẹn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí àná fẹ́ dàgbà, ẹ má fi bàbá sírú level yàbá. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín sàn. Ìyẹn ni pé kọ́kọ́ ṣé Facebook àbí ṣẹ́ẹ̀ṣì fẹ́ fún wọn nọ́mbà, àbí kọ́ máa bọ̀ nífẹ̀ẹ́, àbí kọ́ máa bọ̀ ní.
Ah, àwọn tó ti ní nọ́mbà mi lọ́wọ́, wọ́n ti pọ̀, wọ́n ti mọ̀ ọ́n.
Bàbá ti sọ.
Kó mọ̀ tún bá tún sọ yẹn náà níṣẹ́, kó mọ̀ tún bọ́wọ́ àwọn olè.
Bàbá wà ní Ilé Ifẹ̀, bó dẹ̀ jẹ́ pé ọba náà lọ lọ.
Ọba wọn lè bá mi lọ́ba.
Wọ́n á mọ bó ṣe máa kàn sí yín, wọ́n á mọ bó ṣe máa kàn sí yín bàbá. Bó dẹ̀ jẹ́ pé òun ní tíátà kọ̀ọ̀kan tẹ̀mọ̀ náà ni. Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín sà, ẹ pẹ́ fún wa sà. Ẹ̀yin tí wá, ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.